Òkè Odò. 500 nìyẹn, ibẹ̀ yẹn jìnnà gan.
Àánú 150 mo gùn débi báyìí náà.
Ibẹ̀ yẹn jìnnà gan, 500.
Èló ló wá fẹ́ gbé mi jálẹ̀?
500, sọ 300, sọ 300.
No, ẹ jẹ́ n sọ 200.
Sọ 300, sọ 300.
No, Ó ti wọ́n jù náà.
Gbogbo nǹkan tí wọ́n, epo wọ́n, gbogbo ẹ̀ wọ́n. Àwa náà mọ bí Nàìjíríà ṣe ń sọ, àmọ́ bí Nàìjíríà ń sọ ní ìsìn. Jókòó.
Kò lè ṣe báyìí, ó ti wọ́n jù.
300, 300, 300, 300. Kí ló dé? Kí ló dé?
Èmi náà bọ́ ó ti lọ.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Àdúrà.
Ẹ jẹ́ ká gbàdúrà fún. Ní orúkọ Jésù, ìjẹ́ ní orúkọ Jésù, agbọ́n pé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nínú ọgbọ́. Torí pé a ti kọ́ wípé àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí wọ́n fi bẹ̀rù jáde. Tó bá rí bẹ́ẹ̀, jáde lórúkọ Jésù, ó yá gba òmìnira rẹ. Ah! Jésù, Olúwa ṣé o.
Kí lẹ lò fún?
Olúwa ṣé o. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ọ̀dà.
Bóòlù pẹ̀lẹ́. Arákùnrin, kí ni orúkọ rẹ gan?
Samuel ní orúkọ mi.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀ sí ọ gan? Kí ló ṣe ọ́ tó fi bára rẹ ní ìkóríta níbi tó wà yìí pẹ̀lú ìṣubú nílẹ̀?
Mo kàn sáàrí àwọn ènìyàn bíi méje àgbààgbà. Àwọn kan mú okùn lọ́wọ́, wọ́n ń dè mí. Àwọn kan mú àdá lọ́wọ́, wọ́n ń sá mi. Lójijì ni mo rí bàbá kan ní iwájú wa. Ó kàn bẹ̀rẹ̀ sí ní tú okùn tí wọ́n fi dè mí. Ó kàn bẹ̀rẹ̀ sí ní tú okùn tó fi dè mí. Tí mo rí rèé. Tí mo rí rèé.
Bro Samuel, Àánú lẹ rí gbà.
Yes, sir. Ìwò ṣe, ìwò ṣe.
Olúwa Ọlọ́run ìyanu, òun ló ṣiṣẹ́ ìyanu ńlá fún ayé yín tó tú yín sílẹ̀ nínú àwọn ìdí ọjọ́ pípẹ́ tí ẹ ti wà látẹ̀yìnwá. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ ti gbọ́ nípa prógámù kan tí yóò wáyé láìpẹ́ yìí?
Ah, rárá o.
Ṣé ìwọ náà ti rí báyìí nísìn? Ara iṣẹ́ ìyanu Ọlọ́run tó ń dúró dè ọ́ nì. Nítorí náà, prógámù yóò wáyé ní ọdún yìí láti ọwọ́ àwọn The Full Gospel Evangelical Drama Ministry nínú ìjọ CAC Òkè Ìgbàlà ní Èṣù Yàrá ni yóò ti wáyé ní ọjọ́ 29 oṣù kẹwàá tí àwa nù rẹ̀ yìí ni o. Wá wò ó, àwọn olórin ẹ̀mí ńláńlá jàǹkànjàǹkàn ni Olúwa ti gbé kalẹ̀ tí wọ́n ń bọ̀ látòkèrè, tí wọ́n máa fi orin ẹ̀mí tú ayé àwọn ènìyàn ṣe, àti àwọn afẹ́rẹ́ orí ìtàgé jèrè ọkàn ńláńlá láti òkèrè tí a pè. Nítorí náà, Olúwa ń retí rẹ̀. Àkórí tọdún yìí ó ní a pè ní total deliverance, ìtúsílẹ̀ pátápátá. Wo ìpàdé yìí yóò máa bẹ̀rẹ̀ láti aago 8 àṣálẹ́ títí mọ́jú kẹlẹ́lẹ́ ni yóò máa wáyé. Wo àrà ọ̀tọ̀ ọbẹ̀ tún lélẹ́yìí. Nígbà tí Ọlọ́run ti ṣetán láti bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pàdé, àwọn eré orí ìtàgé èyí tí wọ́n tiẹ̀ ti tún gbé sínú fíìmù àgbéléwò yóò máa farahàn ní ọjọ́ yìí. Ọlọ́run máa ń retí ẹ̀. Ọlọ́run fẹ́ bá ayé rẹ pàdé. Ìwọ náà máa bọ̀, Jésù ń retí rẹ, ó ń retí rẹ. Láìpẹ́ yìí, ayé rẹ yóò nítumọ̀, ìtúsílẹ̀ pátápátá yóò wọnú ayé rẹ, ó sì ní ẹ̀rí lórúkọ Jésù.